Ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín káàkiri gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ mà káàbọ̀ sórí ìkànnì yìí. Hey, mo tún gbé nǹkan kan wá fún wa ní o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Kí ni mo gbé wá? Mr Mike jáde o, wọ́n sọ àwọn nǹkan kan o. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi share ẹ o. Mr Mike tún tú nǹkan, wọ́n yànnà náà àwọn nǹkan kan nínú ohun fọ́nrán yìí tí mo mú wá tẹ́ máa wò yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin ojú tuntun, ẹ káàbọ̀ náà sórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ ẹ lè mọ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan bẹ́ẹ̀ ń wájú ẹ̀ bí agogo báyìí ni atanilólobó nù. Tá a bá ń ṣe live show, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ tẹ̀ sí i. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, bó jẹ́ fídíò la fi sórí ìkànnì, bó jẹ́ live show là ń ṣe lọ́wọ́, kíá tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, yóò sọ fún yín ni. Ìyẹn ni ó jẹ́ mọ́ gbádùn wa, kẹ́ lè máa lórí ọ̀fẹ́ láti máa rí gbogbo àwọn ètò wa tá à ń ṣe lóòrèkóòrè. Ẹ kí wàá ní Mr. Ọlá Mike sọ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, nípa àwọn nǹkan kan, nípa àwọn èèyàn kan, nípa àwọn àfiwé lóríṣiríṣi? Òun ni mo kó wá fẹ́yìn èèyàn wa lónìí. Ẹ má jẹ́ ń dá yín lágara láì dé ìnà pẹ́nu. Ẹ jẹ́ ń gbé Mr. Ọlá Mike wọlé. Ó yá o.
Ní ìdí ìrìn àjò yìí, mo ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé mo mọ̀ wọ́n, tó máa ń sọ pé ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó, àwíkòǹkò lójú ọlọ́rọ̀, kí ló bàbá ọlọ́rọ̀ ó ṣe, tí mo mọ̀ wọ́n, tí mo mọ irú èèyàn tí wọ́n jẹ́, tá a jọ lọ ilé ẹ̀kọ́, ṣùgbọ́n tó jẹ́ pé lórí ìrìn àjò yìí, wọn lè gbójú síta, wọn lè jáde, wọn lè sọ̀rọ̀. Ọ̀pọ̀ nínú wọn a máa pè mí lẹ́yìn aṣọ, wọn a máa sọ fún mi pé à aróhun tẹ́ ń ṣe o, àfaramọ́, ó dùn mọ́ wa, ṣùgbọ́n a lè gbójú wa jáde, a máa lè jáde síta. Sọmọ pé irú àwa yìí, ẹlòmíà ní sọmọ pé irú èmi gbajúmọ̀ ni mí, kí wọ́n lọ jáde tí wàhálà bá ṣẹlẹ̀, ọ̀hún pé kò síbi tí mo fẹ́ sá sí. Àmọ́ bá a ṣe ń rí yín tẹ́ ń sọ̀rọ̀, inú wa ń dùn. Tí n bá gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu wọn, tí n bá wá wo ẹ̀yin tí ẹ jáde, tẹ́ gbójú yín jáde, tẹ́ ń gbé orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá, mi ò ní ohun kan àbí méjì tí mo lè ṣe fún yín ju pé kí n máa ṣàdúrà pé kí Ọlọ́run ọba adẹ́dàá aṣẹ̀dá kó máa fi ṣọ́ àti ààbò ẹ̀ kó máa fi ṣọ́ yín. Mi ò èyí wá máa ń jẹ́ kó yé mi pé kì í ṣe àṣìṣe yín ni kí n máa wá káàkiri àbò ohun tẹ́ ẹ ṣe tí ò dáa, ṣùgbọ́n kí n máa wo ohun tẹ́ ẹ ń ṣe. Tí n bá rí ohun tó dàbí àṣìṣe tó bá jẹ́ ohun tí mo lè pè sákìyèsí, kí n pè é, ká jọ sọ pé ah, lágbájá, ò bá ṣe báyìí. Tó bá dẹ̀ jẹ́ ohun tó dàbí pé èèyàn ò lè pè àbí téèyàn ò ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, kí n fojú fò, kí n mójú kò, kí n gbà pé ó lè má rí bẹ́ẹ̀, ojú tèmi fi wò ó lè má rí bẹ́ẹ̀, pé Ọlọ́run ni kó pín yín lérè, Ọlọ́run ni kó máa fìṣọ́ ẹ̀ ṣọ́ yín. Ohun tó ṣe kókó ni pé ká ṣáà jìjà òmìnira, ká gba òmìnira, kí àwọn èèyàn wa náà kí wọ́n lè máa rìn, kán máa yan fandafanda, kí àwọn àgbẹ̀ kí wọ́n lè ra àyè padà sóko, kóúnjẹ lè pọ̀ ńlùú. O àdúrà mi fún gbogbo yín ni wípé Ọlọ́run ọba tó mọ bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yìí, tó mọ iṣẹ́ tẹ́ ẹ ṣe, tó rínú tó róde, tó jẹ́ pé òun lolùmọ̀ràn ọkàn, ó ní kó wá san fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín nídìí ìrìn àjò yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Mo wá fẹ́ bẹ̀rẹ̀ nípa sísọ ìtàn kan fún wa. Eléyìí ṣe ìtàn, ohun tó ṣẹlẹ̀ lójú ayé ni. Ìlú Amẹ́ríkà yìí ló ti ṣẹlẹ̀. Mo sì fẹ́ kí gbogbo wa ká kọ́gbọ́n. Sórí gbogbo owó tó wù kó ní nílé ayé, gbogbo ọkọ̀ tó wù kó ní nílé ayé, gbogbo ilé tó wù kó pọ̀, gbogbo ipòkípò tó wù kó wà, gbogbo irú aṣọ tó wù kó ní nílé ayé, gbogbo designer àti bàtà àtàṣọ àtago tó rà nílé ayé tó ń lò, torí lójoojúmọ́ ayé yìí, tí Ọlọ́run bá ti fún ọ ní ìsẹ̀mí, tó bá ti jí tó jáde, aṣọ tó wọ̀ sọ́rùn àti àwọ̀tẹ́lẹ̀ àti èyí tó wọ̀ lé lórí, ago tó dè sọ́wọ́, owó tó mú tó wà nínú àpò ẹ àbí tó wà nínú wọ́lẹ̀tì ẹ, bàtà tó wọ̀ sẹ́sẹ̀, ọkọ̀ ẹyọ kan ṣoṣo tó bá gbé jáde, òun nìkan ni tiẹ̀ ní wákàtí ìgbà yẹn.
Gbogbo ohun tó kù tó fẹ́ filẹ̀ sílé tó ń jáde lọ kì í ṣe tiẹ̀ mọ́, ó ti di tẹni ẹlẹ́ni, àfi tí Ọlọ́run bá fún ọ ní oore ọ̀fẹ́ àti àǹfààní àti tún padà wọnú ilé wá ni wọ́n sì tún máa fi jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ mi yé wa o, ẹ process àárín yẹn dáadáa. Bí mo ṣe jókòó tí mò ń bá yín sọ̀rọ̀ níbi tí mo jókòó sí nínú stúdíò yìí, Ọlọ́run ní jẹ́ ara burú, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa. Bí nǹkan kan bá dún gbàmù báyìí, tí ẹni tó ní ẹ̀mí ẹ̀ bá dé tó bá gbà lọ báyìí, n ò lè padà wọnú ilé mi lọ lọ mú aṣọ míì láti wọ̀ sọ́rùn mọ́. N ò lè padà wọnú ilé mi lọ pé mo fẹ́ pààrọ̀ aago tó wà lọ́wọ́ mi. N ò lè padà wọnú ilé mi lọ pé mo fẹ́ lọ pààrọ̀ bàtà. Ó ti tán nù. Àwọn èèyàn tó ń bá wá dé, bóyá wọ́n pe panápaná ni, gẹ́gẹ́ bí ìlú táwa wà tó létò, pé à ẹ mọ́ bọ́, ẹ mọ́ bọ́ o, Dr. Mike Ọlá ó kàn wà nù studio, àmọ́ nǹkan tó ń sọ, àmọ́ àwọn tó ń bá sọ̀rọ̀, ó kàn ẹ olódì ẹ kàn ṣubú ni o, ẹ wá bá wa yẹ̀ wò. Bí àwọn èèyàn yẹn bá dé tí wọ́n bá wọlé, ṣé mọ̀ pé àwọn ọ̀pọ̀ nu wọn ò mọ̀ mí tẹ́lẹ̀, ọ̀pọ̀ nu wọn ò mọ ìlú tí a ti bí mi kí n tó délùú yìí, wọn ò mọ irú èèyàn tí mo jẹ́. Bí wọ́n bá ń wọlé bọ̀, ó ṣeé ṣe bóyá mo láwọn ọkọ̀ bọ̀rọ̀gìnì bọ̀rọ̀gìnì tó pọ̀ ní sàkání ibi tí mo wà, ṣùgbọ́n nǹkan kan ṣì ni wọn ò lè mọ̀ bóyá èmi náà mo ní o, wọn ò fojú rí ni. Àmọ́ ohun tó dájú tí ò yẹ̀ láyé ni pé nígbà tán bá fojú kan èmi gangan fúnra mi níbi tí n bá wà, ohun tí wọ́n bá bá lára mi, òun ni wọ́n ò fi máa ṣàpẹẹrẹ irú èèyàn tí mo jẹ́. Bó bá jẹ́ pé ìgbà tó lódì ẹni yẹn ṣubú, tó bá jẹ́ pé bó ṣe láṣọ tó ní bàtà tó dáa tó gbajúmọ̀ tó láyé, tó bá jẹ́ àkísà ló wọ̀ sọ́rùn ní àkókò tó ṣubú, àkísà yẹn, ẹ̀kísà yẹn, òun ni wọ́n ó bá lọ́rùn ẹ̀. Èkísà yẹn dẹ̀ ni wọ́n ó fi máa ṣàpẹẹrẹ irú èèyàn tí wọ́n wá gbé, tí wọ́n wá ṣe ìtọ́jú fún. Gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe níbi tán bá ti ń bá àwọn akẹgbẹ́ wọn sọ̀rọ̀ lórí rédíò. Nígbà tán bá pe ambulance, tí ambulance bá dé, tí àwọn medic yẹn bá dé, tán bá ń tọ́jú ẹni yẹn, wọ́n á ní, "We found a black male person, is covered in rags," because àkísà náà bá lọ́rùn ẹ̀. Èyí tó ń ṣàpẹẹrẹ pé wọ́n fẹ́ máa ṣàpẹẹrẹ pé bóyá ẹni yìí ìyà ń jẹ, bóyá ó ti wà exposed sí àwọn nǹkan kan, bóyá ta ló ń sùn, it's been exposed to the weather, bóyá òtútù ló pa á, bóyá hyperthermia ni, bóyá hypothermia ni. Ṣé ohun tí mo sọ fún wa, bóyá extreme heat. Wọ́n á máa bá wọn hospital tí wọ́n fẹ́ gbẹ́ nìyẹn lọ, tó bá yẹ pé wọ́n ṣì ń wò pé bóyá wọ́n rí pulse àbí wọ́n ṣì ń wá pulse, wọ́n wò pé ẹ ṣáà gbé sínú ambulance ká máa wá pulse, ká máa gbé e lọ, bóyá lè du ẹ̀mí àlè gbẹ̀mí ẹ̀ là. Wọ́n á máa ṣàlàyé fún àwọn hospital bíi tí wọ́n ń lọ yẹn, kán lè máa múra lẹ̀ pé èèyàn tá à ń gbé bọ̀ o, condition tá a bá rèé o, nǹkan tí blood pressure ẹ sọ rèé o, báyìí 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 ni àwọn nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ ní o. Ṣé ohun tí mò ń sọ yé wa? Wọ́n á tún máa wá ṣàlàyé pé mò ń rí gbogbo comment yín o, ẹ ṣé gan ni. Wọ́n á tún máa wá ṣàlàyé pé abáṣọ lọ́rùn ẹ̀ bí àkísà, ó dàbí ẹni tó ń sun ẹ̀gbẹ́ títì o. Náà ó ṣeé ṣe kó jẹ́ olówó o, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ sí ẹ, bóyá you got robbed àbí nǹkan kan ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ̀. Mo fi ń ṣe àgbékalẹ̀ pé ohun tí ikú bá bá mọ́ ẹ lọ́wọ́ nígbà tó mú ẹ̀mí yẹn lọ, òun ní tiẹ̀, òun lá fi ṣàkàwé ẹ̀, òun lá fi ṣàpèjúwe ẹ̀, kò sí nǹkan míì mọ́ tí wọ́n fi ṣàpèjúwe ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó wá lógún ọkọ̀ o, ó lẹ́gbẹ̀rún lé o, ẹ́ ìwọ nìkan ó dá ṣe dáàmù, ó dá ṣe ná, iná ikú ńlé ẹ, ìyẹn ò kán anybody mọ́. Ó dífá fún ọ̀rẹ́ mi kan jọ́ kan. Àwọn tó bá mọ̀ mí wá ti mọ̀ tán yìí, mo ti sọ rí. Kódà wọn á máa rẹ́rìn-ín, wọn á ní à Dr. Mike Ọládọ́gbọ́n sí tàn yìí lénìí. Bẹ́ẹ̀ ni, ó dífá fún ọ̀rẹ́ mi kan, àmọ́ àwọn tó bá mọ̀ mí dáadáa wọ́n máa mọ̀ tàn yìí dáadáa. Ó jáde ńlé. Ẹni tá à ń sọ ìyà ò jẹ́ o, ó níṣẹ́ lọ́wọ́, ó ní gbogbo nǹkan téèyàn ní. Lọ́jọ́ tó jáde ńlé yìí, owó tó wà nínú wọ́lẹ̀tì ẹ̀, Nǹkan téèyàn ń kówó sí, téèyàn ń fi sápò, owó tó wà nínú ẹ̀ tí í ṣe káàdì, owó káàṣì tó wà ńbẹ̀, ó lé ní $600 tó fi sínú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ó jẹ́yàn kan tó jẹ́ pé kì í mú àpamọ́wọ́ ẹ̀, wallet, kì í mú wọlé kúrò nínú mọ́tò. A máa fi sínú mọ́tò níbi téèyàn máa ń fi nǹkan pamọ́ sí ni, kì í mú sọ̀kalẹ̀ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n níparí ọ̀sẹ̀ ní ìgbà tá à ń sọ yìí, ó fẹ́ ṣe nǹkan kan, ó wá nílò àwọn nǹkan kan tó wà lára káàdì ẹ̀ tó wà nínú wallet yẹn. Ó wá ní láti lọ nú ọkọ̀, ó mú wallet yẹn, ó mú wọlé, ó fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìgbà tó ṣe tán, ojú ń ro àti dá padà sínú ọkọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá ní, "Á ṣèbí tóun bá ń jáde lọ, òun ò sáà lè wakọ̀ láì ní ìwé ìwakọ̀ òun lọ́wọ́ nílùú yìí, òun ò rántí mú dání, jẹ́ kóun fi síbí iná." Ó wá filẹ̀ sí inú pálọ̀ léléyìí tó lóyìnbó ń pè ní living room. Ó fi sórí ibì kan ńbẹ̀ lórí tábìlì. Gẹ́rẹ́gẹ́rẹ́, ọjọ́ Sátidé lọ, ọjọ́ Sunday lọ, ó di Monday tó ń lọ ibiṣẹ́. Ó jí nídàájí, ó ń lọ ibiṣẹ́, ó sá jáde. Kò rántí mọ́ pé òun ò mú àpamọ́wọ́ tí òun mú wọlé ní ọjọ́ Jímọ̀ tóun lò, kò rántí pé ó wà nílé. Ó wọnú ọkọ̀, ó sáná sọ́kọ̀, ó lọ ibiṣẹ́. Tó bá sì ti ń tibiṣẹ́ bọ̀, òun ló mọ́ lọ ń gbé àwọn ọmọ ẹ̀ nílé ẹ̀kọ́, tá gbé wọn wálé. Aya ẹ̀ ló máa ń gbé àwọn ọmọ lọ sílé ẹ̀kọ́ láàárọ̀. Aya ó gbé àwọn ọmọ lọ ilé ẹ̀kọ́, yóò já wọn kalẹ̀, torí àkókò tí wọ́n jọ ń ṣiṣẹ́, bó ṣe máa work fún wọn tí ó pe oníkálukú nìyẹn. Tí aya ẹ̀ bá ti já àwọn ọmọ lẹ̀, òun á máa lọ ibiṣẹ́, ó sì di alẹ́ pátápátá kí aya ẹ̀ tó padà sílé. Àmọ́ òun, torí pé òun ti jí lọ ibiṣẹ́ láàárọ̀, òun á máa padà bọ̀ ńlé ní ọ̀sán. So lélẹ́yìí tó já sí pé á lọ gbé àwọn ọmọ, á wá gbé àwọn ọmọ, àwọn ọmọ á wà pẹ̀lú ẹ̀ nílé tíyàwó ẹ̀ ó fi dé lálẹ́. Ẹ mọ̀, ìyàwó ò bá má tíì dé, tóorun bá ń kùn wọn, kálukú lọ sùn. Ó wá lọ ibiṣẹ́, ó ṣe gbogbo ohun tí ó ṣe ń biṣẹ́, ó ṣe tán, ó ń bọ̀ nílé. Ó wá ń lọ pé kóun lọ gbé àwọn ọmọ nílé ẹ̀kọ́. Ó wá wo ojú, ẹ̀yin tẹ́ bá ń wa ọkọ̀, ó wojú dashboard, ó rí i pé epo ti lọlẹ̀. Epo tó wà ńbẹ̀, òun náà ti fojú wò pé epo yóò lè gbé òun délé o, òun ní láti repo lọ́nà káwọn tó délé, ṣùgbọ́n yóò sì gbé òun débi tóun ó ti gbé àwọn ọmọ. Jẹ́ kóun tara ṣàṣà, kóun tiẹ̀ kọ́kọ́ lọ gbé àwọn ọmọ náà. Tóun bá gbé àwọn ọmọ, ilé tán ti ń ta epo kan ó wà nítòsí ilé ẹ̀kọ́ àwọn ọmọ, ẹ̀hẹ́n, àwọn á yabẹ̀, àwọn á repo, àwọn á sì mọ́ lọlé. Ó délé ẹ̀kọ́ àwọn ọmọ. Ìgbà tí ó fi délé ẹ̀kọ́ àwọn ọmọ, iná kinní yẹn ti tàn gangan tó ń ṣò pé kó ra epo, epo ti fẹ́ tán nínú ọkọ̀. Ó gbé àwọn ọmọ, ó wa ọkọ̀ sílé epo tí ó jìnnà sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ. Ó dúró sí ibi tí ó ti repo. Ǹjẹ́ kó mú wallet jáde nínú ibi tí ó máa ń fi sí? Yálà yóò lo káàdì àbí yóò mú nínú owó káàṣì tó kó sínú wallet. Ó wá owó, ó wá wallet tì, kò rí wallet. Ó wá rántí pé, ah, ìgbà tóun délé níparí ọ̀sẹ̀ tó kọjá níjọ́ Jímọ̀, òun nílò wallet yẹn, òun mú wọlé. Ah, òun ti gbàgbé ẹ̀, òun ò mú o. A ṣe wá ṣe léyìí sí? Kò sówó kankan mọ́, kò sí nǹkan kan. Ẹni tó bá ń gbé àwọn ìlú òkè òkun, ẹ ti mọ̀, káàdì lọ́pọ̀lọpọ̀ ń lò, inú wallet ló máa ń wà. It's either you have it or you don't have it. Tó bá ti sọ wallet ẹ nù àbí tó bá misplace ẹ̀, ó lè fa ọ̀pọ̀lọpọ̀ ìyọnu, pàápàá jùlọ téèyàn bá wà nírú situation tí ọ̀rẹ́ mi tó wà. Ó wá dúró sílé epo. Ó jẹ́yàn kan tó jẹ́ pé kì kò mọ bọ́n ṣe ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn, a sì máa tijú. Ó wá wò pé òun ṣáà gbá àwọn ọmọ ọlọ́mọ lọlé, òun sì lọlé, kò sì sẹ́ni tó lè pè, kò sí ẹni. Ìwọ tó bá ń gbé òkè òkun, ó mọ̀ pé àwọn nǹkan kan wà, kò sẹ́ni tó fẹ́ pè, kò sí nǹkan tó fẹ́ ṣe. O ní láti wá solution sọ́rọ̀ ara ẹni. Ìgbà míì gan wà tó bá tún láwọn èèyàn míì tó rò pé ó lè pè, o ní láti ṣọ́ra ṣe, nítorí ó lè ṣe pé ẹni tó fẹ́ pè yẹn gan, wọ́n lè sọ fún ọ pé àwọn ò ráàyè. Lẹ́yìn tó bá wá sọ ohun tó ń ṣe ọ́ tán, kàkà tí wọ́n ti sọ fún ọ pé wọ́n ráàyè òun, wọ́n lè tún mọ̀ pé gbogbo ẹni tó mọ̀ ọ́ gan pé ọ̀rọ̀ rẹ̀ kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́ nífa, epo tán nínú mọ́tò ẹ̀. Wọ́n lè máa fi ọ́ ṣe yẹ̀yẹ́.
A máa fà ń gbà míì lọ́pọ̀lọpọ̀ ìgbà tọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń pèèyàn pé òun nílò ìrànlọ́wọ́, pé kán má bàa sọ òun di oníyẹ̀yẹ́. Ṣẹ mọ̀, òun ló mọ̀ pé òun ní owó, òun gbàgbé wallet ni. Ẹlòmíì tán fẹ́ pè torí pé ó ti pẹ́ tó ti ń dúró pé gbogbo akọtọ́rẹ́ rẹ̀ mọ́ ń ṣe àárẹ̀ àṣírí ẹ̀ńjọ́ kan. Tó bá gbọ́rù nǹkan bẹ́ẹ̀, gbogbo èèyàn tó bá mọ̀ ní ó pè pé gbogbo akọ wọn, epo mọ̀ ti tán nú ọkọ̀ mọ́ wọn ń dì í. Ṣé ohun tí mò ń sọ yé wa? So ọ̀rẹ́ mi wá dúró síbẹ̀, ó wá wò pé ẹni tó ń ṣiṣẹ́ nínú ilé epo yìí, ara àwọn èèyàn wa tó wá láti Áfíríkà náà ni, bí ò tiẹ̀ jọmọ Nàìjíríà, jẹ́ kóun lọ bá. Àwa sì máa ń lójú àánú, ṣe bóun náà máa ń ṣàánú fún yàn, jẹ́ kóun lọ. Ó bá tilẹ̀kùn mọ́ àwọn ọmọ sínú ọkọ̀, ó bá wọlé, ó bá sọ fún ẹni tó wà lẹ́yìn káńtà. Ìyẹn dàbí ọmọ bíi, kí ni wọ́n ń pè wọ́n, bíi Mali, bíi Gambia. Ìyẹn wá sọ fún pé òun ò mú owó wá síbi iṣẹ́, pé ká lóun mú owó wá ni, òun máa tọwọ́ bọ àpò, òun máa mú owó òun fún un, á wá sanwó fóun, òun wá ṣí kíní epo fún, á lọ ra epo. Pé ṣùgbọ́n òun ò lè ṣí epo fún nítorí pé àwọn kámẹ́rà tó wà lókè yìí wọ́n ń wo òun, nítorí pé àwọn ọ̀gá òun wọ́n ń review kámẹ́rà from time to time. Tí wọ́n bá wá róun tó fóun lówó pé ó ra nǹkan, tó ń ṣe epo fún ẹ, tó lọ ra epo, wọ́n á lóun ń jalè ni. Fún ìdí èyí, má bínú, òun ò ní lè ràn ẹ́ lọ́wọ́. Wọ́n là kì í gbọ́n tó nǹkan tí ó bá ń sọ̀yàn. Ẹni ìjà ò bá sì bá olóńpẹ rẹ̀ lọ́kùnrin o. Ìjọ́ tí nǹkan bá sì ṣèyàn, á dàbí ìgbà téèyàn gọ̀, téèyàn ò gbọ́n ni. Ọ̀rẹ́ mi wá padà síta, ó lọ dúró tí àwọn ọmọ, omi ẹkún ń gbọ̀n pé ah, òun nìyà ń jẹ báyìí, ìyá èlò, pé kóun tiẹ̀ rí epo bíi $5 níbi tóun wà yìí is more than enough, ó tiẹ̀ ti pọ̀ jù láti gbé òun délé, kóun lọ mú wallet òun, kóun wá lọ ṣe nǹkan tóun bá fẹ́ ṣe. Owó wà nínú wallet, ó ní more than $500 cash nínú wallet yẹn. Ó ní àwọn káàdì yàtọ̀ sí credit card, ó ní káàdì debit card ti báǹkì tiẹ̀ tí àìmọye òbítíbitì owó tó wà ń bẹ̀. Àmọ́ find ara ẹ̀ ní situation pé ó nídìí bíi $5 lásán láti repo sí mọ́tò kó fi délé, kó lọ mú wallet tó gbàgbé. Kò sí ọ̀nà àbáyọ, kò mọ ohun tó máa ṣe sí. Ó wá dúró síbẹ̀. Ó láwọn kan wá wa mọ́tò kan dé, wọ́n park sẹ́gbẹ̀ẹ́ òun níbi tóun wà. Wọ́n jẹ́ méjì, èyí obìnrin jẹ́ funfun, ọkùnrin jẹ́ dúdú. Wọ́n wá sọ̀kalẹ̀, àmọ́ ẹ̀rù ń bà á, kò mọ bó ṣe fẹ́ tọrọ owó lọ́wọ́ wọn. Wọ́n wá wọlé lọ, wọ́n lọ ra nǹkan. Àwọn yẹn lọ ra nǹkan fàájì bíi sìgá, bíi ọtí ni. Wọ́n wá padà, wọ́n ń wọnú ọkọ̀ wọn. Ó wá fìtìjú kárùn, ó wá bí wọn, "Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ ṣe $2 náà lẹ́ni, ẹ jọ̀ọ́ ẹ fún mi, mo fẹ́ fi ra epo sọ́kọ̀ yìí kó fi gbé mi délé, mo gbàgbé wallet mi sílé." Àwọn yẹn wá sọ pé àwọn ò lówó lọ́wọ́. Ṣé o rá àwọn gbà táwọn park mọ́tò yìí táwọn wọlé? Ó ní yẹn ìgbà yẹn ló bá ti sọ fáwọn, bóyá owó táwọn fi ra ọtí, táwọn fi ra sìgá yìí, àwọn ò bá fún ẹ. Gbogbo àwọn ti ná, àwọn ò dẹ̀ lówó kankan mọ́. Ó dà, ẹ ṣé. Ó bá jókòó sínú ọkọ̀ tiẹ̀, ó jókòó síbẹ̀, ó sì ń ronú pé bó lòun ṣe fẹ́ ṣe. Ẹ lè máa rò pé kí ló dé tí ò pè ìyàwó ẹ̀. Kó lè pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wà níbi iṣẹ́, ibi iṣẹ́ tí ìyàwó ẹ̀ wà ó jìn sí ibi tóun wà. So bí nǹkan tí ò mọ́pọlọ dání ni pé kó lóun ìyàwó ẹ̀ pípé yẹn ló máa jẹ́ last resort, nǹkan tó máa lérò pé òun máa ṣe gbẹ̀yìn gbẹ̀yìn tí ò bá sí ọ̀nà àbáyọ. Because ẹni tó bá ń gbé àwọn ìlú òkè òkun yìí, òun lọ̀rọ̀ yóò yé dáadáa. Bẹ́ẹ̀ ni, nítorí pípé ìyàwó ẹ̀ gan kúrò níbi iṣẹ́ yẹn gan, ó tún ti ń dínkù nínú owó tí wọ́n ń pa wọlé, tí wọ́n fi bóyá òun náà fi ń san bill, náà fi ń ṣe àwọn nǹkan kan. Nítorí pé ibi ò ṣe ò jẹ ní wákàtí tó bá fi ṣiṣẹ́ ní ó determine gbowó ẹ̀ ó ṣe rí. So ó wá jókòó, àmọ́ àwọn méjì yẹn wọ́n lọ, wọ́n ń túnú ọkọ̀ wọn, wọ́n ń tú gbogbo inú console tó wà ń bẹ̀. Bí èyí ọkùnrin ṣe pariwo ni ẹ pé ó mọ̀ rí $10 kan bí báyìí. Kódà àwọn ò mọ̀ pé àwọn ní owó nínú ọkọ̀. Àwọn ti tú ọkọ̀ yìí láìmọye ìgbà táwọn gan àwọn ò mọ̀ wá owó fúnra wọn, táwọn ń túnú ọkọ̀, àwọn ò mọ̀ pé àwọn nírú owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kó wá gbà kó fi rèpo.
Inú ọ̀rẹ́ mi yẹn wá dùn, ó wá gba owó yẹn. Ó lóun ń ṣàdúrà fún wọn, ètò òun fẹ́ bó náà wá ń wò òun because ó jọ wọ́n lójú. Àdúrà wo ló ń ṣe lọ́dọ̀ tiwọn? Gbogbo yẹn ò ní meaning, ọ̀dọ̀ tiwa ló ti ní meaning pé o ní problem ẹ, àwọn tí ẹ̀pọ̀ ẹ máa bá tiẹ̀ lọ, òun kálukú mọ́ lọ ni. Àmọ́ ó lóun dúró, òun ṣáà ń ṣàdúrà, ó náà ṣáà ń wò òun pé ó ń yà wọ́n lẹ́nu. Ó náà bá kí wọn bá lọ, ó wá ra epo. Bó ṣe ra epo, ó gbé àwọn ọmọ. Bọ́n ṣe wọlé tí ó ń ṣílẹ̀kùn tí wọ́n ń wọlé, àwọn ọmọ yẹn wọ́n ń wò ó, wọ́n ti rí ohun tó ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ó yé àwọn ọmọ yẹn débì kan. Ìkan náà àwọn ọmọ yẹn wá sáré pé, "Bàbá, bàbá, wo wallet ẹ, ibi ló gbàgbé ẹ̀ sí o." Ọmọ yẹn wá mú wallet yẹn. Bọ́mọ yẹn ṣe mú wallet yẹn tó gbé tó ń sáré, gbogbo cash owó tó wà nù ẹ̀ ó dà sílẹ̀. Ọmọ yẹn wá ní àpé, "Bàbá, ó ní àwọn owó nínú bíi, ṣùgbọ́n ó ń tọrọ owó ní ibi ilé epo." Ẹ mọ̀, ọ̀rẹ́ mi yẹn ní láti jókòó láti break it down, láti ṣàlàyé fún àwọn ọmọ yẹn ohun tó ṣẹlẹ̀. Ó tún wá lo àkókò yẹn láti fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ẹ̀kọ́ kan lẹ́kọ́ yẹn, pé tẹ́ ẹ mọ sọ̀rọ̀ tẹnu yóò mọ ṣe fatafata pé tẹ́ bá dàgbà ẹ̀ ní ṣe nǹkan kan, ẹ kàn lọ́ mọ gbàyàn tí ó mọ ṣe, ẹ mọ sanwó, pé ìgbà míì wà nǹkan á máa ṣẹlẹ̀ tí o ò ní ní, kì í ṣe pé ò ní ní owó, ṣùgbọ́n o ò ní rí ẹni tó lè bẹ ṣe nǹkan yẹn. Ó lè jẹ́wọ́ fúnra ẹ̀ wá padà fọwọ́ ẹ̀ ṣe, àbí owó yẹn tó ló ní yẹn, ojú máa tì í, ojú máa ti owó tó ní yẹn. Ìgbà tó wá sọ ọ̀rọ̀ yẹn fún mi, tá a jọ jókòó, tá a jọ rò, àwa jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ pé ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ni pé ohun tí Elédùmarè ń fẹ́ jẹ́ kó yé ẹ ni pé nǹkan tí ó bá wà lọ́wọ́ ẹ at every point in time, òun ni tiẹ̀. Èyí tí ò bá sí lọ́wọ́ ẹ kò kí ń ṣe tiẹ̀. Ó dífá fún pé tí Ọlọ́run bá jẹ́ kí nǹkan sodo sọ́dọ̀ ẹ̀ tó láǹfààní láti máa ran ọmọlàkejì ẹ lọ́wọ́, ṣe má rojú láti ṣe. Tó bá dẹ̀ ṣe, má lò ó gẹ́gẹ́ bí ohun èlò láti máa sọ̀rọ̀ sí èèyàn, àbí láti máa bú èèyàn, àbí láti máa fìyàn kan gbayì, àbí láti máa fipá. Oore lóore ń wọ́tọ̀. Ó sàn sẹ́sẹ̀ lénìí ni, ó lè padà wá sàn sọ́wọ́, ò lè sọ. Ọlọ́run ní jẹ́ ká burú ṣe ẹnikẹ́ni nínú wa. Ẹni tó ti ní, wọ́n á máa ní sí ni. Àwọn tí wọ́n tí ì ní náà, Ọlọ́run á fà wọ́n sókè, àwọn náà á ní. Ṣùgbọ́n máa ro ọ̀rọ̀ wò dáadáa, máa ro nǹkan wò dáadáa tó bá ń ṣe. Bó bá ṣèyàn lóore, ṣe gẹ́gẹ́ bí a ṣe fi kọ́ wa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ohun tí ò bá nílò kéèyàn máa pariwo síta, máa sọ fún gbogbo ayé pé mo ṣe báyìí fún lágbájá, gbìyànjú. Ẹ wo nísìnyí, àwọn tí ò mọ̀ mí rí, wọn ò mọ̀ mí rí, àjọ wá láti ibìkan, àwọn náà ràn mí lọ́wọ́ yẹn. Now, Ọlọ́run ṣàánú fèmí náà, èmi náà ń ran àwọn èèyàn kan lọ́wọ́. Tí n bá lọ ṣe mistake, tí mo jáde ńjọ́ kan sórí afẹ́fẹ́, tí mo bẹ̀rẹ̀ sí pariwo, "Ah, kinní kan, igbá wo, kinní kan, mo ṣe kinní kan," bóyá ó ṣeé ṣe irú àwọn tó ràn mí lọ́wọ́ ńjọ́ tí ìyà $10 ń jẹ mí yẹn kán wá rí mi tí mò ń sòyìnbó, tí mò ń lálẹ́ ẹnìkan pé mo ṣe gbá, mo ṣàwo, kán wá pè wọlé, kán wá ní, "À, ṣó rántí wa? Àti fún ẹ $10 rí." Ẹjọ́, báwo ló ṣe máa rí létí gbogbo èèyàn? Irú èèyàn wo ni mo máa jẹ́? Ohun tí mò ń sọ yìí, mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ ni. Mi ò fẹ́ ká bú ẹnikẹ́ni, mi ò dẹ̀ fẹ́ ká porí ẹnikẹ́ni. Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ni mo fẹ́ jẹ́ ká mú kọ́. Èmi kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ lélẹ́yìí tó ṣe iyebíye sí mi, tó dẹ̀ ràn mí lọ́wọ́ gan. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ara nǹkan tí ojú mi ti rí nílùú yìí. Kó tó di pé bí ọdún tó ti pẹ́ sẹ́yìn ni, kó tó di pé mo tiẹ̀ dẹni tó níyàwó, pé mo fẹ́ yàwó nílùú yìí, èmi á máa lọ ra nǹkan ní gas station. Ìgbà míì tí bá dẹ̀ fẹ́ ra epo tí mi ò fẹ́ lo káàdì, màá máa wọlé láti lọ sanwó nídìí kínní cash fún wọn di register. Ṣé wá rí níta wájú gas station, àwọn èèyàn kan á máa tò síbẹ̀, wọ́n á máa tọrọ owó. Ẹlòmíín máa máa sọ fún yín pé nǹkan tóun fẹ́ fi jẹun lòun wá. Kódà nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn èèyàn kan ò kì í fẹ́ fún àwọn, nítorí pé wọ́n rò pé bóyá tán bá fún àwọn, àwọn ò lọ fi rọtí, àwọn ò fi ra sìgá, àbáwọn ò lọ máa fi ra oògùn olóró.
Wọ́n á tún máa sọ fún yín pé má fún mi lówó, wò ó, wo McDonald's tó wà níbẹ̀ yẹn, tẹ̀lé mi lọ kó ro oúnjẹ fún mi. Ẹlòmíà máa sọ bẹ́ẹ̀ fún ẹ pé má fún ó dáa, ẹ má fún mi lówó, tẹ̀lé mi lọ síbẹ̀ yẹn. Àwọn ọmọ onílùú nìyẹn ò tán bí sílùú yìí, àti dúdú wọn àti funfun wọn, pé tẹ̀lé mi lọ. Ọ̀pọ̀ ìgbà ó lè jẹ́ obìnrin, ìmíì lè kọ́ ọmọ mẹ́ta dání, ìmíì lè kọ́ ọmọ mẹ́rin dání, ìmíì lè jẹ́ ọlọ́mọ kan, á gbọ́mọ yẹn sínú stroller, kẹ̀kẹ́ yẹn tó máa fi ń tẹ ọmọ, á dó síwájú gas station, wọ́n á máa tọrọ owó. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, obìnrin tó lóyún sínú funfun, ó ti dúró sẹ́nu ọ̀nà gas station rí, ó ń bẹ̀ mí pé kí n fóun bó ṣe $2, bó ṣe $3, bó ṣe $5, nǹkan tí n bá ṣáà ní, bó bá ṣe wù kó kéré. Ó ní kódà kó ṣe pé 50 cent ni àwọn coins tí mo fi ra nǹkan, change tí n bá dà sínú mọ́tò, kí n bá òun wò, kí n bá òun kó. Èmi dẹ̀ ní mi ò nígbà yẹn, mi ò kí ń kó cash rìn, kò sí cash lọ́wọ́ mi. Mo wá sọ pé mi ò ní, èmi fẹ́ ra epo ni, mo dẹ̀ fẹ́ fi káàdì mi sanwó nínú ilé ni. Ó ṣáà ń bẹ̀ mí, mo ní mi ní. Mo wá wọlé, mo fi káàdì mi sanwó epo tí mo fẹ́ rà. Mo ń jáde bọ̀, ó tún ń bẹ̀ mí. Mo ní kò sí cash lọ́wọ́ mi. Mo wà níbi tí mo ti ń repo, wá wá bá mi, ó wá lẹ̀ mọ́. Ẹ rántí pé mo sọ fún yín, obìnrin yìí lóyún sínú, funfun ni. Ṣé mo ohun tó sọ fún mi next? Ó ní kódà tí n bá fẹ́ bá òun ṣe nǹkan, òun ṣe tán, àmọ́ ebi ń pa òun, kí n jọ kí n fún òun lówó. Ẹ̀rù Ọlọ́run bà mí níjọ́ yẹn, omi bọ́ lójú mi. Mo wá kíní epo tí mò ń tà, mo filẹ̀ síbẹ̀ títorí ohun tó sọ àti ibi tí àánú ẹ̀ ṣe mí dé, pé ẹni tó lóyún sínú tó fi lè wà desperate débi pé ó ń bẹ̀bẹ̀ pé kọkùnrin máa wá bá òun ṣe nǹkan, kó fóun lówó. À, ó lágbára, ó ti dójú ẹ̀. Mo wà forced láti lọ sínú gas station yẹn padà. ATM tó wà nínú gas station yẹn, tí kìí ṣe ti báǹkì mi, tí mo pọ́n máa charge mi pé mo withdraw owó lórí ATM tí ò ń ṣe tàwọn, mo wà forced láti lọ yọ $40 jáde ńbẹ̀. Mo dì mọ́wọ́. Ìgbà tí mo jáde, mo rún un sí lọ́wọ́, mo ní kó máa lọ. Ó kúrò níwájú mi, ó rìn díẹ̀, ó wo owó yẹn, ó yíjú padà, ó wá bá mi. Ó ní ṣé mi fẹ́ kóun ṣe nǹkan tóun ní òun lè ṣe fún mi yẹn ni? Mo ní rárá. Kí nìdí tó fi ń sọ bẹ́ẹ̀? Ó ti wò pé òun ti bẹ̀ mí, mi ò fóun lówó. Mo ní mi ò ní. Àmọ́ nǹkan tó dàgbà tó gbọ́njúmọ̀ náà ni pé à, òun ní láti ṣe nǹkan kan kóun tó lè rí. Kò wá ro situation tó wà, tó gbóyún sínú, kò ro nǹkan kan. Ebi tó ń pa yẹn, nǹkan tó ń ṣe yẹn, ó ṣàfẹ́ tọ́jú ara ẹ̀. Ó ní òun ṣe tán. Mo wá sọ fún, mo ní ibi tèmi ti wá pé àwa ò rí bẹ́ẹ̀, pé ẹ̀kan tó ń béèrè owó lọ, ìwọ náà rí i pé mo wọlé lọ, mo wà forced láti lọ ṣe nǹkan tí mi fẹ́ ṣe ni, torí nǹkan tó sọ yẹn àti situation tó dàbí pé ó wà yìí, ó serious gan. Ṣáà máa lọ, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Mo bá tèmi lọ. Mo ń sọ àwọn scenario àti situation tí èèyàn lè bá rẹ̀ nílé ayé fún wa ni, tó jẹ́ pé ó ṣeé ṣe ó lè má jẹ́ ohun tó wù ẹ́, tó wù ẹlẹ́dàá ẹ̀, ṣùgbọ́n ó kàn bá rẹ̀ ní situation yẹn. Ìwọ tọ́lọ́run bá wá fún láǹfààní, tọ́lọ́run fún lóore ọ̀fẹ́ láti ṣe nǹkan fúnrú ẹni bẹ́ẹ̀ àbí láti ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, gbìyànjú kó ṣe oore àbí ohunkóhun tó bá ṣe, kó ṣe fọ́lọ́run, kó yááfì ẹ̀, kó dẹ̀ máa lọ. Má fi sọ̀rọ̀ sí èèyàn, má fi bú èèyàn, má fi jèrè ọ̀rọ̀ lára èèyàn. Níbẹ̀rù Ọlọ́run, fi tọmọlúàbí kún. Inú ẹ̀ ní ìbùkún wà. Ìbùkún ò sí nínú pé kó wá kéèyàn wá ṣe nǹkan fún yàn, kó padà máa wá fi bú àbí kó máa wá sọ̀rọ̀ sí. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ lápá tibẹ̀ yẹn. Ṣẹ wá rí bàbá mi Marcel Babátọ́pẹ́, mo rí yín o, and I really appreciate you. I feel honoured you are here, sir. Thank you, sir. Mo wá fẹ́ sọ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ yìí, gbogbo wa pátápátá, àti agitator o, àti warrior o, Àti gbogbo àwọn àgbààgbà tó wà lókè o, àti wọ gbọ́rọ̀gbọ́rọ̀ tó ń gbọ́rọ̀ kiri, tó ń kọ ọ̀rọ̀ kiri, gbogbo wa ni mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ìtàn tí bàbá onítàn fẹ́ sọ lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni, èmi náà ó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, èmi ti kọ́, àmọ́ màá sì tún kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ nítorí pé èmi náà ó tún bira mi ní ìbéèrè tí mo fẹ́ bi gbogbo wa, tí mo lérò pé a lọ dáhùn sí fúnra wa nílé. Èmi náà ó dáhùn sí ìbéèrè yẹn lọ́dọ̀ tèmi. Ó ní ìtàn kékeré kan tí mo kà ńgbà kan. Wọ́n kọ ìtàn yìí ní èdè òyìnbó, kódà wọ́n ṣe fọ́nrán ẹ̀, wọ́n ṣe small clips ẹ̀. Ó ṣeé ṣe kí irú nǹkan báyìí kó má wọ́pọ̀ láwùjọ ibi táwa ti wá nílẹ̀ Yorùbá ní Áfíríkà. Àmọ́ a mọ̀ pé àwọn ìyá àgbà, àwọn grandma wa láyé ijọ́un, wọ́n á máa ní nǹkan ọ̀sìn bí ewúrẹ́, bí ajá. Àwọn bàbá wa, àwọn grandpa náà, wọ́n á máa ní ọ̀pọ̀lọpọ̀ ajá tán máa ń mú lọ sóko ọdẹ tí wọ́n á sọ wọ́n lórúkọ. Rírò rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́hun. Wọ́n á sọ míì ní oríṣiríṣi orúkọ náà máa ń sọ àwọn nǹkan ọ̀sìn wọ̀nyí. Àwọn bàbá wa láyé ijọ́un, wọ́n á máa ní ajá. Àwọn ìyá àgbà, wọ́n á máa ní bí ológbò táwọn míì ń pè mùsù. Wọ́n á máa ní wọn báhùn báhùn. Ìgbà táwa náà ń dàgbà, táwa nílé ẹ̀kọ́ gíga, àwa náà ní nǹkan ọ̀sìn tá à ń sìn bí ehoro, bí nǹkan nǹkan. Gbogbo wa la mọ bá a ṣe máa ń nífẹ̀ẹ́ sí nǹkan ọ̀sìn tó ní kálukú wa tá a bá ní. Thank you, sir. Mo ń kí gbogbo wa bá a ṣe ń wọlé. Mo ń kí gbogbo wa. Mo rí gbogbo yín níbẹ̀. Gbogbo yín ni mo appreciate pátápátá. Mo ti kí wa láti bẹ̀rẹ̀, mo tẹ̀ ṣe àdúrà. Ọlọ́run á dẹ̀ mú àdúrà wa lọ lé àṣẹ ní ti dáadáa. Àmín, àṣẹ Èdùmàrè. Àmọ́ ní ìlú òkè òkun, pàápàá jùlọ ní Amẹ́ríkà yìí, wọn ò fi nǹkan ọ̀sìn, wọn ò fi ṣeré o. Bẹ́ẹ̀ ni, nǹkan ọ̀sìn míì wà, ayé tó ń jẹ àtìgbádùn tó ń gbá ó ju tẹlòmíì tó ń pera ẹ̀ ní kọmíṣánná ní Nàìjíríà lọ. Gbogbo ẹnu ni mo fi sọ, òótọ́ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀dì tájá míì ń sùn, bẹ́ẹ̀dì tó lógbò míì ń sùn, ẹlòmíì tó ń pera ẹ̀ mínísítà Nàìjíríà kò sùn orí irú bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, kò sùn rí. Wọ́n á máa fẹ́ràn nǹkan ọ̀sìn nílùú yìí torí nǹkan ọ̀sìn wọ́n lè ba ayé ọmọ ẹ̀dá èèyàn bíi titi wọn míì jẹ́, pé ó fìyà jẹ bóyá ajá àbí ewúrẹ́ àbí ológbò. A máa bí wọn nú lọ́pọ̀lọpọ̀, wọ́n lè gbéyàn lọ ilé ẹjọ́ torí ẹ̀. Ó lọ́gbẹ́ni kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń bì ní Atlanta tèmi wà tó ń gbá American football fún wọn. Michael Vick lórúkọ ẹ̀ ń jẹ́. Tìtorí ẹ̀sùn pé wọ́n sọ pé ó ń fi ajá jà, ó ní wọ́n ba ayé ẹ̀ jẹ́ sí dòní. I'm talking about a multi-billionaire, ẹni tí gbogbo ìlú wọn ní Atlanta tán ń pè sìn pé ah, ẹni èèyàn kan gbòógì nínú àwọn tó ń gbá American football fáwọn, tó yẹ pé táwọn bá ti rí bá ọkàn àwọn balẹ̀. Àmọ́ gbà tí ọ̀rọ̀ délẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣàṣemáṣe, ó ń fajá jà, ẹ rò yìí pé ó pààyàn ni o, pé ó ti pa odidi ìlú kan run ni o, the way tán ṣe treat situation yẹn. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí kò fi bẹ́ẹ̀ déèyàn mọ́ o. Nǹkan tó dẹdun arinlẹ̀ lé lórí nìyẹn. Mò ń sọ eléyìí sáwájú láti jẹ́ ká mọ irú ọwọ́ tí àwọn fi mú irú nǹkan bẹ́ẹ̀ nílùú wọn bí báyìí. Arábìnrin kan wá wà, ó wá lọ ra ejò afàyàfà. Ó rà á láti ìgbà tó sì kéré, ó wá ń tọ́jú ẹ̀. Ó nífẹ̀ẹ́ ejò yìí gan. Ìgbà tó rà á yẹn gan, ó kan ilé fún kéèjì tó ń gbé sí. Ó ṣe é débi pé níbi àti ṣe ààyè pé kéèyàn má jáfara pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe timetable, ó ní àkókò tí a máa ṣí ejò yìí kalẹ̀ pé ejò yìí lè rìn káàkiri inú ilé, ṣùgbọ́n ó ti ṣe àwọn nǹkan kan bí àwọn káàkiri gbogbo ibi tí ejò yìí lè dé, tó lè kọjá lélẹ̀, tó fi ṣe wípé ejò yìí ò ní lè kọjá dé ọ̀dọ̀ òun láì ṣe pé òun bá mọ̀. Kì í ṣe pé yóò dédé bá òun lójijì, yóò wá attack òun. Ẹni tá à ń sọ yìí kò lọ́mọ, kò lẹ́nikẹ́ni, òun nìkan àti ejò yìí ni wọ́n jọ ń gbélé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń tọ́jú ejò yìí, tẹ́jò yìí ń dàgbà. Bó ṣe ń tọ́jú ejò yìí, bẹ́ẹ̀ ló ń nífẹ̀ẹ́ ejò yìí sí. Òun lá máa fún ejò yìí ní nǹkan tẹ́jò yìí yóò jẹ, òun ló máa ń rà á. Ó ti mọ àkókò tó ń fún ejò yìí lóúnjẹ, ó mọ béjò yìí ṣe ń jẹun, ó mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ pẹ̀lú. Thank you, my brother.
So ẹ̀yin èèyàn, òun lẹ́yìn náà ń kà yẹn o pé ọ̀rọ̀ tá à ń sọ fún yín kì í ṣe irọ́ là ń pa, ẹlòmíì náà tó ń sọ fún yín yẹn. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ó ti mọ ìṣe ejò yìí bígbà tá a léèyàn mọ ìwà ọmọ èèyàn téèyàn bí nínú tẹ́jọ gbélé tó tọ́ dàgbà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ejò yìí ṣe jẹ́ sárábìnrin. Ìgbà tó wá yá, téjò yìí ti dàgbà sí, tó ti tóbi, tó ti nà, tó ti lára, bẹ́ẹ̀ ni arábìnrin náà nífẹ̀ẹ́ ejò yìí sí. Ó wá rò pé òun ti mọ ejò yìí dáadáa débi pé gbogbo àwọn nǹkan tó fi ṣe bí ìdènà pé kéjò yìí kó má lè ṣèun láburú, ó bẹ̀rẹ̀ sí yọ wọ́n kúrò lẹ́yọ kọ̀ọ̀kan. Ó bẹ̀rẹ̀ sí yọ wọ́n kúrò lẹ́yọ kọ̀ọ̀kan nítorí pé ìfẹ́ yẹn àti ìfọkàntán yẹn ló ti débẹ̀. Ó ti nígbàgbọ́ pé òun ti mọ ejò yìí dáadáa, kò sí aburú kankan tó lè ṣe tóun ò mọ̀. Ó tún gbà á láàyè díẹ̀, á jẹ́ kó máa rìn káàkiri inú ilé. Ejò yìí náà máa ṣe, á ṣe. Tó bá ti yá, á lọ síbi tí ejò yẹn ń sùn sí, á jẹ́ kó wọbẹ̀, á tì pa, á lọ sùn. Á rí i pé tóun bá fẹ́ lọ sùn, ejò yẹn wà nínú ibi tí kò ti lè jáde tí ò bá sẹ́ni tó ṣí kalẹ̀. Àmọ́ tó bá ti di àárọ̀, tán bá ti jí, tó bá ti fún ejò yìí lóúnjẹ tán, á ṣí kalẹ̀, á jẹ́ kó máa ṣeré kiri inú ilé. Nígbà tí ò lẹ́nì kankan tán jọ ń gbélé, òun àtejò ni. Ó sì ti sọ ejò dọmọ. Ó ti nígbà pé ejò yìí ti mọ ojú òun, wọ́n ti mọ bá ṣe ń jọ ń ṣeré. Ìgbà tó wá yá ló di pé kó fẹ́ sùn, kàkà kó ṣí ibi tí ejò yìí ń sùn sí, kó gbé lọ síbẹ̀ kó jẹ́ kí ejò yìí sùn, á jẹ́ kí ejò yìí wá sẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì. Ejò yìí á máa ká mọ́ lára, á lọ́ mọ́ lára, á máa ṣe òun lójú ara ẹ̀. Nígbà téjò yẹn lọ́mọ, òun fi pé ó jẹ́ kára òun wọ̀mù, òun fi bákan ara òun ṣe dáadáa, ṣèbéjò òun ni, ó mojú òun, mojú ẹ̀, kó lè fi nǹkan kan ṣe òun. Ó ṣáà ń ṣe bẹ́ẹ̀. Ìgbà tó yá, kò tiẹ̀ bìkítà mọ́, ó fejò yìí lẹ̀ kéjò yìí máa ṣe bó bá ṣe wù ú nínú ilé. Wọ́n jọ ń ṣe bó ṣe wù wọ́n. Ìgbà tó wá bùṣe gàà, tó bùṣe gàdá, ejò yìí ò wá jẹun mọ́. Tó bá ti fún ejò yìí lóúnjẹ, ejò yìí ò ní jẹ. Àmọ́ yàtọ̀ sí oúnjẹ tí ejò yìí ò jẹ, kò sí ìwà ẹ̀mí tó yí padà. Gbogbo ìwà ẹ̀ tó ń wù tẹ́lẹ̀, òun náà ló ṣì ń wù lọ. Á lọ mọ́ obìnrin yìí. Kódà tán bá lọ sùn, tóbìnrin bá sùn lóru ńgbà míì, tí ó bá jí, á rí i pé ejò yìí ti lọ́ mọ́ òun. Ó lọ́ mọ́ òun mọ́jú, tó lọ́ mọ́ òun lára ni. Á wò pé ó fẹ́ràn òun débẹ̀ náà ni, pé ó tiẹ̀ jẹ́ kára òun wọ̀ òun, òun ò tiẹ̀ mọ̀ pé aṣọ ò bò òun lára, òtútù ò sì pa òun. Ìgbà tó ti ń lọ bí oṣù kan, oṣù 2, ejò yìí ò jẹun. Ẹ̀rù wá ń ba arábìnrin pé ejò òun tóun nífẹ̀ẹ́, tóun fẹ́ràn, kò mọ̀ jẹun fún oṣù 2, kéjò yìí mọ̀ lọ kú fa. Ẹ rí nǹkan bẹ́yẹn, ẹ rí ibi tí Elédùmarè lágbára sí, tọ́lọ́run lágbára sí. Òun ṣe làálàá, ó ń ṣe wàhálà, ó ń ṣáájò lórí ejò pet ẹ̀, that thing she loves most, that thing she really cared for, that, oh, my pet, my most favorite pet is not eating, is not feeding. What is going on? What's wrong with my pet? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní àwọn dókítà kan tá a máa ń pè ní veterinarians? Wọ́n ní àwọn hospital. Ìyá mi, ìyáàfin yàrá, ẹ má worry nípa notification, gbogbo wa la ti mọ bó ṣe ń lọ. Inú mi dùn pé ẹ ṣáà ti dé báyìí, ẹ ti rí báyìí. Ọpẹ́ ní fọ́lọ́run, ẹ káàbọ̀. Mo mọ̀ pé ẹ̀yin náà, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, tí n bá parí ètò yìí, kò ní pẹ́ lẹ́yìn tí n bá parí ètò yìí, màámi, àǹtí mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ bá mi join wọn, àwọn náà máa bẹ̀rẹ̀ ètò. Kò ní pẹ́ lẹ́yìn tí n bá parí ètò tèmi ń ṣe làwọn náà máa bẹ̀rẹ̀ ètò tiwọn. Mo rí notification yín mà. So gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, ṣé mọ̀ pé a máa ń láwọn kan tán lọ ilé ẹ̀kọ́ láti gbàwé gba àmì ẹ̀yẹ lórí ẹ̀kọ́ ìṣègùn, lórí bá a ṣe ń tọ́jú ẹranko? Àwọn yẹn la máa ń pè ní veterinarian doctors. Irú wọn tán bá dá hospital lẹ̀, wọ́n á pè ní veterinary hospital, right? So arábí nílùú àwọn òkè òkun, nílùú òyìnbó yìí, àwọn òun fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré. Wọ́n ní ó wà káàkiri. Ẹ jẹ́ ń bọ́ọ̀sì bọ́ọ̀bù yẹn, jẹ́ ń sọ nǹkan kan fún yín. Wọ́n ní hòtẹ́ẹ̀lì, ilé ìtura fún àwọn ẹranko. Wọ́n ní tajá, wọ́n ní tológbò. Bẹ́ẹ̀ ni, Tó bá ní irú ibi tí mò ń gbé yìí, ìkan wà kò jìn sí ibi ilé mi. Tó bá travel, ilé ìtura tó fẹ́ tó gbé pet ẹ̀ dání wá, ilé ìtura tó máa lọ lodge ẹ̀ sí ó wà. Bẹ́ẹ̀ ni, níbi tí wọ́n káràmásìkì tí wọ́n tọ́jú ẹranko dé nílùú yìí. So ó wá wò pé, ah, kíní tí mo fẹ́ràn yìí, ejò tí mo fẹ́ràn yìí tó ti dàbí ọmọ tá a ti jọ ń gbélé, tó ti ń ṣe yìí tó that keeps me warm at night, ó máa ní ò jẹun tó ti di bí oṣù 2. Ah, irọ́ o, bóyá nǹkan kan ń ṣe, àárẹ̀ ń ṣe, àìsàn ń ṣe ni o. Bó tiẹ̀ jẹ́ pé ó ń ṣe gbogbo nǹkan tó kù, ṣùgbọ́n kò jẹun. Jẹ́ ń gbé lọ sọ́dọ̀ veterinarian doctor, jẹ́ ń gbé lọ sọ́dọ̀ veterinarian mi, jẹ́ ń gbé lọ sọ́dọ̀ doctor ẹ̀. Ó wá gbé ejò yẹn, ó gbé lọ sọ́dọ̀ doctor. Doctor wá ṣe àyẹ̀wò. Bí doctor ṣe ń ṣe àyẹ̀wò, bọ́n ṣe ń ṣe tèèyàn náà náà máa ń ṣe tẹranko. Ó wá ń béèrè question lọ́wọ́ ẹni tó ní wípé àtìgbà wo, báwo lẹ ló máa ń ṣe tẹ́lẹ̀, oúnjẹ tẹ́ máa ń fún yẹn, báwo ló ṣe tóbi tó, mélòó lẹ máa ń fún, ẹ̀mélòó lẹ máa ń fún lójúmọ́? Ó dáa, ìgbà wo lẹ wá ṣàkíyèsí pé kò jẹun mọ́? Ìgbà báyìí báyìí. Ó dáa, látìgbà yẹn, kí ni àwọn nǹkan tẹ́ ní ó tún yí padà lára wa ẹ̀? Kò sí nǹkan kan tó yí padà o, bó ṣe ń ṣe ló ṣe ń ṣe o. Kódà bó bá bí n bá sùn tó sùn, a máa ká mọ́ mi, a máa nà, a máa stretch. Dókítà yẹn wá ṣe mọ̀ gẹ́gẹ́ bí àwọn tó kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìṣègùn tó dẹ̀ mọ̀ nípa ẹranko dáadáa, pàápàá jùlọ irú ẹranko yẹn, òun specialize lé lórí, òun ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá pe arábìnrin yẹn, wọ́n sì kí ọ ejò yẹn, wọ́n gbé sínú kéèjì dáadáa, wọ́n tì í. Ó wá ní kárábìnrin yẹn máa bọ̀ o nínú ọ́fíìsì òun káwọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n tún sọ, ẹ jẹ́ n pàkíyèsí yín sí nǹkan kan láàrin yẹn. Bí àwọn bàbá wa ń gbà míì tán bá ń sọ̀rọ̀, ìyẹn àwọn àgbàlagbà wa, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, a máa ń lórí wọn ò pé, a máa ń sọ pé wọn mọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n Ọlọ́run Ọba Elédùmarè ó jogún ọpọlọ àti ọgbọ́n fún àwọn baba ńlá bàbá wa tó pọ̀. Ṣé mo pé mo sọ ọ́n sìn, mo ní dókítà yẹn sọ pé kí arábìnrin yẹn ká lọ sínú yàrá àbánisọ̀rọ̀ òun. Kò sọ nǹkan tó fẹ́ sọ yẹn, kò sọ níbi tí ó ti ń tọ́jú ejò yẹn tí ejò yẹn wà. Ó mú arábìnrin yẹn wọnú ilé lọ láti lọ sọ̀rọ̀ yẹn. Ó wá gbé arábìnrin yẹn, ó gbé jókòó, ó ní, "Ìyáàfin, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú tọ́jú ẹ, mo ti ṣe àyẹ̀wò sí ejò yín. Ohun tó ń kọ yín lóminú yìí, ah, nǹkan tó dáa ni. Ọlọ́run nífẹ̀ẹ́ yín gan. Ọlọ́run ló ní kẹ́ ẹ tètè gbé ejò yín wá, kẹ́ wá ṣe àyẹ̀wò sí kó mọ́ kú. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́yìn ń sá kiri o, tẹ́rù ń bà yín, tẹ́ rò pé ejò yín ó fẹ́ kú. Ejò yín ò kú o, kò sí nǹkan kan tó ṣe o, òjòjò kankan ò sògùn ẹ̀ o. Ṣáká lára dá, ń ṣègbáradì, ń múralẹ̀ fún oúnjẹ ńláńlá kan tí ó jẹ láìpẹ́ ni o." Ìyáàfin wò pé oúnjẹ, irú oúnjẹ wo ló fẹ́ jẹ táwọn ń fún lóúnjẹ tí ò jẹ, oúnjẹ wo ló ń múralẹ̀ fún? Dókítà yẹn wá ní, "Ìyáàfin, ẹ jẹ́ ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún yín nípa irú ejò tí ẹ ní. Báyìí kàṣá, báyìí káwòdì, ejò yìí ti tóbi. Oúnjẹ tẹ́lẹ̀ ń fún látijọ́ yìí tí ò jẹ, ó ń pèsè àyè lẹ̀ nínú ẹ̀ fún oúnjẹ ńlá tó fẹ́ jẹ. Àmọ́ oúnjẹ ńlá tí mò ń sọ pé ó fẹ́ jẹ, ṣé ẹ rántí pé ẹ sọ pé ejò yìí a máa lọ́mọ yín, a máa nà ẹ, ó ń wọ̀n yín wò ni, ó ń ṣàìsí yín wò, ó sì pèsè àyè lẹ̀ nínú ẹ̀ tó máa gba oúnjẹ ńlá tó fẹ́ jẹ lélẹ̀, tó já sí pé ó ń pèsè àyè lẹ̀ nítorí pé nísìnyí àyè ti gbà á, ó ti súnmọ́ yín, ẹ ti fẹ́ràn ẹ̀ débi pé ẹ tiẹ̀ mọ̀ pé èèyàn ń bojú wẹ̀yìn, èèyàn ń bìkítà, èèyàn ń fura sí nǹkan, èèyàn tiẹ̀ ń ṣe àyẹ̀wò pé, ah, ṣé nǹkan kan ẹni tí mo wà pẹ̀lú ẹ̀ yìí tá a jọ ń ṣe, tí mo kàn ń tú gbogbo tọwọ́ mi lẹ̀, tí mo gbogbo àwọn nǹkan tí mo fi ṣe gbèdéke pé báyìí ló ṣe máa rí, kò gbọdọ̀ kọjá bí ìyẹn ò sínú pé mi ò fẹ́ràn ẹ̀, tó bá ti dìgbà báyìí yóò lọ sùn, màá ti bí ìpa, kò ní lè kọjá bí, kó má bàa pa mí lára.
Pé gbogbo àwọn nǹkan yẹn tí ọkàn yín wá balẹ̀, tẹ́ ti ṣí kalẹ̀ yẹn, tẹ́ ti gbà láàyè, ó ti ṣe díẹ̀ tó ti ń wò yín, òun náà mọ̀ ọ́n mọ̀, ó jẹ́ kára yín balẹ̀, kọ́kàn yín balẹ̀. Ìgbà tó wá rí pákòókò tó, òun ló ṣe wá ń wọ̀n yín wò yẹn pé tóun bá tiẹ̀ máa jẹ arábìnrin yìí tóun ò fi ṣe oúnjẹ, ǹjẹ́ òun máa lè gbé mì bí? Torí àyè ti gbà òun láti gbé mì báyìí, ṣùgbọ́n ṣé òun máa lè gbé mì báyìí? Ó wá rí pé òun ní láti pèsè àyè àti bí ó ṣe ṣeé ṣe. Òun ni àkókò tẹ́ rí tẹ́ ń fún lóúnjẹ tí ò jẹun mú, ó ń wọ̀n yín wò ni, nítorí pé ó ń gbáradì láti gbé yín mì. Ẹ̀yin ló fẹ́ fi ṣe oúnjẹ níjọ́ tí ó bá tó jẹun. Arábìnrin bá lanu, kò lè pàdé, ẹ̀rù bà á. Dókítà wa sọ fún pé jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó bà ní kò ìbàjẹ́ pé ó tètè gbé e wá. Ìwọ ń sáré, òun ṣe làálàá pé kí ejò yìí kó má kú, ó fẹ́ gba ẹ̀mí ẹ̀ là, ṣùgbọ́n ejò yìí òun ń pètò, ó ń gbẹ́ kòtò, ó ń sáré bí ó ṣe fìwọ ṣe oúnjẹ tí ó pa ọ́ ló ń ṣe. Ṣùgbọ́n bà ní kò ìbàjẹ́ o. Ìyáàfin, ọwọ́ yín ló wá kù sí báyìí, ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ejò yìí, bẹ́ẹ̀ bá lẹ sì fẹ́ máa gbé e lọ, ẹ fẹ́ máa tọ́jú ẹ̀, ejò yóò ṣe ejò tí ẹ ó máa sílẹ̀ tí ó máa ṣeré nínú ilé mọ́ o. Ejò yìí kì í ṣe ejò tí ẹ ó lọ bẹ̀ tẹ́ ó lọ máa nawọ́ sí wò mọ́ o. Ejò yìí kì í ṣe ejò tẹ́ ẹ gbé láti kékeré tẹ́ rò pé ẹ mọ̀, pé ẹ ti mọ̀ tán, kò sóhun tó lè ṣe láburú kankan o. Ejò eléyìí ti yàtọ̀ o, ó sì ti mọ ohun tó ń fẹ́, ó mọ ohun tó fẹ́ ṣe. Ìgbàkígbà tírú àyè tẹ́ fi ń gbà tẹ́lẹ̀ yẹn tó bá dẹ̀ gbà, tó dẹ̀ rí pé òun ti ṣe tán, pé àyè ti wà, yóò ṣe ohun tó fẹ́ ṣe o. Ẹ̀yin ni kẹ́ wá pinnu báyìí, ṣé ejò eléyìí ṣe fẹ́ gbé fún àwọn tí wọ́n mọ̀ nípa ejò, tọ́mọ tí wọ́n lọ ṣe pẹ̀lú ẹ̀, kán gbé lọ ibi tí wọ́n bá gbé lọ ni? Ẹ̀yin lẹ́nìkan yín, àbẹ́ fẹ́ máa gbé lọ, ẹ sì fẹ́ máa tọ́jú ẹ̀? Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tí n ó sọ fún yín ni pé gbogbo àyè tẹ́ fi gba ejò yìí tí ń ká mọ́ yín, tẹ́jọ́ ń sun orí bẹ́ẹ̀dì, kò sírú àyè yẹn mọ́. Tí ẹ bá fẹ́ fi kú ṣèfàjẹ, ẹ má dánrú ẹ̀ wò lásà mọ́. Ẹ tiẹ̀ má jẹ́ kí ejò yìí kó ráàyè dé sàkání yín mọ́. Ẹ rí i pé ní gbogbo ìgbà ó wà under lock and key, ẹ tì í mọ́nú ibìkan nínú àwọn, kẹ máa kẹ gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, kẹ máa ṣe látòkèrè. Àmẹ́yìn lẹ lejò yín o, àmọ́ bó ṣe jẹ́ òun lèmi sọ fún yín. Ìyá ẹ̀ bá ní ó dáa, wọ́n ṣeun. Ibí ni mo ti wá ní ọ̀rọ̀ bá wa sọ. Bẹ́ẹ̀ ni, ìwọ ò ń wò mí, ò ń gbọ́ mi, ò fẹ́ràn mi, o ti sọ mí di idol, o ti sọ mí di idol ẹ. Ẹ ń wo gbogbo àwọn tá a ní wọ́n wà lókè, ẹ fẹ́ràn ọ̀rọ̀ ẹnu wọn, ẹ fẹ́ràn ìwà wọn, ẹ fẹ́ràn ṣe wọn, ẹ ti sọ wọ́n di idol yín to the extent ẹ ti ṣetán láti ṣe ohunkóhun tẹ́ ẹ rò wípé yóò múnú wọn dùn. Kò sí láburú mẹ́ o, kò sóhun tó burú, ṣùgbọ́n mo fẹ́ kó wá àtiwọ́ àtèmi, ẹ jẹ́ ká fira wa sí ipò arábìnrin tó ní ejò yìí. So àkókò ní fún gbogbo wa, gbogbo ẹni tí oníkálukú wa tá a gbé lórí, tá a gbé kọ́rùn, tá a gbé sójú, tá a fi ṣe idol wa yẹn, ẹ gbà pé this is the time láti gbé wọn lọ fún àyẹ̀wò. Ẹ ṣe àyẹ̀wò fún wọn pé kí ló ṣe ẹni tí mò ń tẹ̀lé yìí? Ìwọ tó fi mí, ìwọ tó ń wò mí báyìí, tó fi èmi tí mò ń bẹ sọ̀rọ̀ ẹ gan, tó fi mí ṣe idol ẹ, put me on a pedestal, examine me. Ṣé nǹkan tí Michael ń ṣe, ṣé kìí ṣe pé ó fẹ́ ṣe àkóbá fún mi? Ṣé kìí ṣe pé ó fẹ́ kó ìparun bá ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá yìí? Àyẹ̀wò tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún gbogbo ẹni tí ó ní, whoever, mi ò dárúkọ anybody, ó lè jẹ́ mi, ó lè jẹ́ bàbá mi tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Bàbá, mo rí yín bẹ̀, mò ń kí yín, Ọlọ́run ọba máa ṣagbára yín dọ̀tun. Ó lè jẹ́ Ìyálájé, ó lè jẹ́ ẹnikẹ́ni bí ni wọ́n mú tó fi ṣe idol, but it is time for you to examine that person. Ṣé kìí ṣe pé ẹni ó ń prepare to lead you to a path tó jẹ́ pé ó máa bàyàn lórúkọ jẹ́?
Àbí to lead you to a path tó jẹ́ pé ìparun ló máa já sí? Is this person leading you through a path tó máa mú àṣeyọrí àti àṣeyege wá bá òmìnira Yorùbá, tó máa mú àtúntò wá, tó máa dá wa padà sí ohun tá a láfẹ́ àti ohun tá a là ń ṣe? Ìbéèrè ni mo fẹ́ kó ní kálukú wa ká lọ bira wa, ká ṣiṣẹ́ lé lórí. Ìdáhùn tí a bá wá fún ìbéèrè yẹn sẹ́wọ̀n pé dókítà yẹn kò sọ fún arábìnrin yẹn o pé a fẹ́ lọ pa ejò yìí ni. Kò sọ fún arábìnrin yẹn pé gbé ejò yìí wá, jẹ́ ká lọ jù ú sómi. Kò sọ pé gbé ejò yìí wá, jẹ́ a dáná sun. Ó sọ fún, ìwọ ló léjò ẹ o, ìwọ ló nípinnu láti ṣe. You are the one that chose your idol. You are the one that chose your leader. You are the one that chose that person that you are ready to die for. It is your duty to examine that person critically. I'm not just saying, forget about all this gainsaying and face saving, hypocrisy and all that. No, sit down, do a thorough examination on whoever you believe in or you are following. That is where we are now. Sit down, put on your thinking cap, and do a thorough and critical examination of whoever that person is. I don't know the person. I don't want to know the person. After you have done that, from your findings, now decide what you want to do. So you are that woman now. Ìwọ ni arábìnrin yẹn. Ìwọ ló ní ejò yẹn. Ejò yẹn ni ẹni tí wọ tó mú gẹ́gẹ́ bí idol ẹ, which could be me, which could be Baba, it could be Iyalaje, it could be anybody in this struggle. Ṣe critical analysis and examination fún that person, both on everything tí wọ́n ń sọ àti tí wọ́n ti ṣe nínú ìrìn àjò yìí. Ní paríparí, ìwọ fúnra ẹni kó wá decide, ṣé ejò yìí ṣó fẹ́ máa gbé lọlé padà, ó fẹ́ máa bá gbé, ṣùgbọ́n gbogbo gáàdì ẹ, gbogbo nǹkan tí ó fi ṣe òdiwọ̀n pé àwọn nǹkan tí màá máa fi ṣe ojú lalákàn fi ń sọ́rí, tí màá fi rí pé ẹni yìí, gbogbo nǹkan tí a bá ń ṣe, nǹkan tó dáa ni, nǹkan tó máa mú lọ síwájú wá ni, tó ti yọ kúrò, tó bìkítà, tó bèṣùgbẹ̀gbà, tó ti yọ kúrò, ṣé wàá dá padà síbẹ̀ based on your findings? Wàá wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí on another level. Àbí ó tiẹ̀ ti wò mí as your idol pé that Michael if is a very stubborn and stupid guy. He's not telling us the truth. He's just full of deceit and lies. I don't want to see his face again. Mi ò ní dá sí mọ́. Mi ò tiẹ̀ ní wò ó mọ́. Mi ò tiẹ̀ ní bá ṣe mọ́. Ṣe àwọn pé in the case of that ejò, ìsídà kóbìnrin yẹn decide kí doctor yẹn pe àwọn tó máa wá gbé, kí wọ́n lọ ṣe the right thing tó bá yẹ tán mọ̀ tó yẹ kán ṣe tó bófin mu. Ọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní kó gbé, kó máa gbé padà lọlé pé ó dáa, èmi ni mo ní mo fẹ́ràn ẹ̀, àmọ́ mo ti mọ èròǹgbà tó wà lọ́kàn àti nǹkan tó ṣe. Mo dẹ̀ mọ̀ pé èmi ni mo fà á, nítorí pé nǹkan tó dá wa láàárín tí òfin ní lè ṣe mí láburú tó wà ńbẹ̀, èmi ni mo yọ kúrò. Àmọ́ níwọ̀nba àgbà tí n bá ti fi àwọn nǹkan yẹn sí, kò ní sírú àǹfààní yẹn, kò ní sáàyè fún mọ́. Ṣé ohun tí mo ń sọ yé wa? Ẹ jẹ́ máa gbé nǹkan mi lọlé. Ṣé ohun tí mo ń sọ yé wa? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní mi ò fẹ́ kí fọ́nrán ẹ̀ kó kọjá wákàtí kan, ẹ má bínú. Àti pé pàápàá jùlọ àǹtí mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, wọ́n máa bẹ̀rẹ̀ ètò láìpẹ́ yìí. Èmi máa ń bọ̀wọ̀ fún gbogbo èèyàn tó bá bọ̀wọ̀ fún mi, tí wọ́n sọ pé mo jẹ́ ọmọdé. Mo dẹ̀ máa ń bọ̀wọ̀ fún ẹni tó bá kéré sí mi náà, tó bá deserve ọ̀wọ̀. Fún ìdí èyí, ẹ má bínú, kò ní jù báyìí lọ lénìí. A sì ń padà bọ̀ o, a máa dára wa lẹ́kọ̀ọ́, a máa gbára wa níyànjú lórí ìrìn àjò wa lórí òmìnira ilẹ̀ Yorùbá. Ẹni tó bá sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá pé ó ti kú, mo gbọ́ tí àwọn dìndìnrín amukun mẹ́kọ̀ọ́ kan sọ bẹ́ẹ̀, bọ̀ èmi ò ní dárúkọ èèyàn Torí pé gbogbo wọn yẹn á ti mèròǹgbà wọn tẹ́lẹ̀. Òjò tó rọ̀ òun ló kẹ́yẹlé pọ̀ mádìyẹ tó jẹ́ kírú wọn tún lè máa jáde máa wá sọ irú ọ̀rọ̀ tá à ń sọ sí wa ńsìn. A máa máa fi wọ́n lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ èmi fẹ́ jẹ́ kí kinní kan yé yín. Ọjọ́ ni èmi ò lè sọ fún ẹnikẹ́ni pé ìgbà báyìí lágbà, ṣùgbọ́n pé àní gbà yẹn, ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún yẹn ní kó tutọ́ ẹ̀ dànù, kó kúrò ńbẹ̀. Mo gbọ́ tán ní wòlíì kan náà ń sọ pé gbogbo àwọn tó ń pariwo ń sìn pé wọ́n ló lọ́ àwọn ọmọ òun máa kú, pé wọ́n ní délẹ̀ Yorùbá, torí àwa kọ́ ló ń bá wí. Àwa ò ní kúkú kankan bí kò ṣe yíyè, àwa ó dẹ̀ délẹ̀ Yorùbá, ojú wa ló máa ṣe, àjọ máa jọrọ̀ ilẹ̀ náà ni láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá wá ní kó má ṣeé ṣe àbí tó bá láàní rí ṣe, àwọn ni ò ní bá wa débẹ̀, àwọn ni ò ní sojú wọn, torí pé ààrò ibi sí wọn, ààrò aburú sí wọn, ààrò kú sí wọn, àwọn ni wọ́n ń robi, ni wọ́n ń rokú. Gbogbo ẹni tó bá ti wá ń robi, tó ń rorú kú bẹ́ẹ̀ sí ẹnikẹ́ni nínú wa láìṣẹ̀ láìrò, torí nǹkan kan tó dẹ́ mi lójú tèmi máa ń sọ. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má bínú, ẹ má jẹ́ a kọ orúkọ wọn, mi ì fẹ́ ká kọ orúkọ wọn, mi ì fẹ́ ká kọ orúkọ wọn, because ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn wọ̀nyí, fracas ni wọ́n ń wá, ẹni tí wọ́n á jọ máa búra wọn, tí wọ́n á jọ máa takùrọ̀sọ, kérò lè máa wá wò wọ́n. Bọ̀ ìyẹn kọ́ làwa wà fún. Báwọn ṣe gba ilẹ̀ olómìnira Yorùbá ló jẹ wá lógún. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o, a kú akọni ọmọ ṣe, a kú gbìyànjú o. Ẹni tó bá sọ fún yín pé ẹ fail, ẹ bá mi sọ fónítọ̀hún, ẹni kó mú ẹni tóun bá mọ̀ tó ti gba nation rí, kó mú jáde wá, kán wá sọ fún wa bí wọ́n ṣe gbà á. Bóyá tán bá kọ́ wa, à á mọ̀ pé bó ṣe yẹ ká rìn ní. Àmọ́ níwọ̀nba àgbà tí wọ́n bá ti lè mú ẹnikẹ́ni jáde rí wá tó ti gba nation rí àti ìlànà tí wọ́n fi gbà á, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti máa sọ fún wa pé àmú tá à ń ṣe àbí pé orí wa kú. No, nobody has that right. Ọ̀rọ̀ Yorùbá ni wọ́n lẹ́ni tí ò dáni lókòwò kò lè pẹ́ni lárungún. Àwọn èèyàn wọn wọ̀nyí, wọn bá wa ṣe nǹkan kan, wọn fún wa ní nǹkan kan, wọn dá sí wa, kò tọ́ sí wọn lẹ́nu láti sọ ohunkóhun fún wa. Ṣó wá rí ìwọ tó bá ń ṣe ṣó tó ń ríra ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta torí pé òun bú àwọn èèyàn, torí pé òun fa wàhálà, torí pé òun tútùkùtù, òun sọ àwọn nǹkan tí ò yẹ kó máa sọ, tó wá rò pé rò ń pọ̀ sí i, fact tó wà ń bẹ̀ lèmi fẹ́ sọ fún ẹ. Òótọ́ nǹkan tèmi mọ̀ ni tó dá mi lójú, tí mo dẹ̀ lè mú àwọn ẹ̀rí ẹ̀ jáde fún ẹ lóríṣiríṣi. Àwọn èrò tó rí yẹn, àwọn ọ̀tá òmìnira Yorùbá tí wọ́n ń ṣe gbogbo ohun tó bá wà níkàáwọ́ wọn láti rí i pé ìrìn àjò yẹn dàrú, tí wọ́n dẹ̀ ń retí pé àwọn fẹ́ ṣẹlẹ́yà, àwọn ni wọ́n wá o, tí wọ́n wá ń wòran yẹn, because omi tá a fi ṣẹ̀dá titi wọn nílé tiwọn nìyẹn. Omi kí nǹkan máa dàrú, kó má tòrò, kán máa jà, káwọn wá síbẹ̀, kán máa wá pariwo, kán máa pàtẹ́wọ́, kán máa rọ petrol àtẹ̀tùsí, òun la fi dá wọn. Àwọn yẹn, àwọn lòún rí. Tíwọ náà tó bá wá farabalẹ̀ lọ wo analytics tó wà lórí àwọn fídíò tó ń ṣe, go deep down, kó break it down, go as far as pé àwọn èèyàn tó wá ń wò míì, lọ wo percentage, èèyàn mélòó ló ń wò ẹ́ ní Asia, èèyàn mélòó ló ń wò ẹ́ ní US, èèyàn mélòó ló ń wò ẹ́ ní South Africa, èèyàn mélòó ló ń wò ẹ́ ní France. Wá wo iye èèyàn tó ń wò ẹ́ ní Nàìjíríà, wá gbé data yẹn. Iṣẹ́ tèmi ń ṣe tó dá mi lójú ni mò ń sọ fún ẹ, torí mo fẹ́ kí nǹkan kan yé gbogbo wa. Wá gbé data yẹn, wá padà lọ sí previously, bíi kó tó di pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, padà sí, má lọ jìnnà, lọ bí a month or 2 months ago, wá compare data yẹn, wá lọ wo pé ibo làwọn èèyàn ti increase, irú àwọn èèyàn wo ló join ẹ tó ń wù ẹ nísìnyí tó dàbí pé fracas wà, tíjà wà. Á jẹ́ kó ohun tí mò ń sọ lórí ìyẹn, á jẹ́ kó yé ẹ dáadáa. Lọ́n pé o lè break analytics lórí fídíò ẹ, o lè break ẹ as far down as going to pé èèyàn mélòó ló ń wò mí ní Nàìjíríà, èèyàn mélòó ló ń wò mí láti Kwara State, ìyẹn ó ti yé ẹ, èèyàn mélòó ló ń wò mí láti Lagos, èèyàn mélòó ló ń wò mí láti Ògùn, èèyàn mélòó ló ń wò mí láti Oǹdó. So wọn pé ìjìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá la là ń jà.
Go and check your analysis, analytics, and check your data, and you will find out. Ọ̀rọ̀ mi tí mò ń sọ yìí á lè yí ẹ dáadáa. Ó jẹ́ bó ṣe jẹ́ lẹ́yìn ẹ̀yin èèyàn mi. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kan lára kínní. Ó tí ẹ wò yìí, credit ẹ̀ mo gbé fún bàbá wa Túndé Kèlání tí wọ́n ní Òpómúléró Mainframe Productions. Nínú fọ́nrán eré wọn kan tí wọ́n ṣe tí wọ́n pe àkọlé ẹ̀ ní Agogo Èèwọ̀ ni mo ti mú. Ó panilẹ́rìn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n wà ńbẹ̀. Ọgbọ́n bẹ̀ ni mo fẹ́ ká kọ́. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ tún fi ṣe pé lónìí, ìparí ọjọ́ ọ̀sẹ̀, ẹ fi rẹ́rìn-ín. Gbogbo ìrònú tó bá wà lọ́kàn yín, ẹ gbé kúrò, ẹ fi kíní tá a fẹ́ wò, ẹ fi rẹ́rìn-ín, ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ kọ́ ọgbọ́n tó wà níbẹ̀. Má jà nítorí ẹnikẹ́ni. Don't fight anybody's war. Nítorí pé tán bá da nǹkan rú tán, tí àwọn bá jẹ gbogbo ohun tí wọ́n bá fẹ́ jẹ tán, jẹ yó tán, gbólóhùn kan máa ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní orí kan ṣoṣo lejò ń ní tó fi ń túgba orí ká. Má jẹ́ kẹ́nikẹ́ni lù ẹ́ láti máa túgba orí ká, ká máa wá pòwe pé orí kan ṣoṣo lejò ń ní tó fi ń túgba orí ká.
Olódùmarè, Olódùmarè, ọ̀dọ̀wẹ́ o, ìwọ ìwòye ní ìwòyí, ìwòyí di méjì ọ̀dẹ̀rín ló dífá fún Ọlọ́fin àgbódì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú, wọ́n ní ó rúbọ, ó ru, ó ṣe é, kò kú mọ́. Ìyẹn àwọn awẹ, àwọn awẹ ń yinfá ẹsẹ̀ tọ́nà ijó fà á ọ̀yànú tó lórí awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe o Jésù, a ò máa yán ó ṣe o Jésù.
Àrísáré lọmọdé régún, àgbọ́gbọ̀n lobìnrin gbọ̀n òrò. Kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o. Ǹjẹ́ ó di gbẹrẹfu? Mo fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Ó di gbẹrẹfu o, mo ti fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Èmi Balógun, èmi ọ̀lára kankan bú o, ó ṣèwọ̀. Orí kan ṣoṣo lè jò ní tí fi túgba orí ká.
Olódùmarè, Olódùmarè, ọ̀dọ̀wẹ́ o, ìwọ ìwòye ní ìwòyí, ìwòyí di méjì ọ̀dẹ̀rín ló dífá fún Ọlọ́fin àgbódì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú, wọ́n ní ó rúbọ, ó ru, ó ṣe é, kò kú mọ́. Ìyẹn àwọn awẹ, àwọn awẹ ń yinfá ẹsẹ̀ tọ́nà ijó fà á ọ̀yànú kótó lórí awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe o Jésù, a ò máa yán ó ṣe o Jésù.
Àrísáré lọmọdé régún, àgbọ́gbọ̀n lobìnrin gbọ̀n òrò. Kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o. Ǹjẹ́ ó di gbẹrẹfu? Mo fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Ó di gbẹrẹfu o, mo ti fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Èmi Balógun, èmi ọ̀lára kankan bú o, ó ṣèwọ̀. Orí kan ṣoṣo lè jò ní tí fi túgba orí ká.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kí gbogbo wa pé a ṣé gan o, oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ ẹ̀ bínú, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ire báyìí ni gbogbo wa láàjọ máa rí bára wa ṣe. Ẹnikẹ́ni nínú wa à ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o, aya ò ní kú mọ́ yín lábẹ́, ọkọ ò ní kú mọ́ yín lórí. Lágbára láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo wa tẹ̀ríntẹ̀yẹ tayọ̀tayọ̀ níjọ́ tí a bá gba òmìnira ilẹ̀ Yorùbá, gbogbo wa la ó rẹ́rìn-ín àtayọ̀ wọnú ẹ̀. Ẹnikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè kò ní pẹ̀dí. Mo tún wá fẹ́ kí gbogbo àwọn ìdílé tí wọ́n ti pàdánù èèyàn kan àbí méjì nínú ìrìn àjò yìí látìgbà tó ti bẹ̀rẹ̀. Ọlọ́run ọba nìkan òun ni olùtùnú tó lè tùyàn nínú. Kò sí ọmọ ẹ̀dá èèyàn kankan tó lè tùyàn nínú. Ọlọ́run á tù yín nínú.
Ọlọ́run Ọba kò ní jẹ́ kí ikú àwọn èèyàn wọ̀nyí kó já sí asán, kó já sí òfo. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, nígbà tí wọ́n bá gba òmìnira ilẹ̀ Yorùbá, orúkọ àwọn èèyàn wọ̀nyí kò ní parun láṣẹ Èdùmàrè. A ní fi orúkọ wọn pa ìtàn burúkú, orúkọ rere òun là fi orúkọ ìtàn rere òun là fi orúkọ wọn pa láṣẹ Èdùmàrè. Mo tún kí gbogbo wa sí ẹ̀yin akẹgbẹ́ mi tẹ́ wà ní orílẹ̀-èdè Yorùbá, tẹ́ ń gbójú yín síta, àti ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń lọ káàkiri, tí orúkọ yín wà ńbẹ̀, tí àwòrán yín wà ńbẹ̀. Mo kí gbogbo yín, ẹ kú akọniṣe. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká mọ ohun tá à ń kọ, ẹ jẹ́ ká mọ ohun tá à ń sọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ tí a ò fi ní máa bá ẹnikẹ́ni ṣe gbọ́n mi sí omi ò tó lórí ẹ̀rọ ayélujára. Mo kan sára sí gbogbo yín o, mo yìn yín láwo nítorí pé akọni ni yín. Kò sóhunkóhun tó wù kí àwa tá wà lókè òkun àbí ní ilẹ̀ òkèèrè ká ṣe tó ju ohun tí ẹ̀yin tí ẹ wà nílé tẹ́ ń ṣe lọ. Ọlọ́run Ọba á wá san fún oníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Títí ìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Dr. Mike Ọlá Ifágúgù, mò ń dágbére fún wa pé ire lójú owó ń rí o, ire lójú gbogbo wa ó máa rí.